Show me your love. Weekend, because I want to take you out this weekend.
Ibi tó wà tí ìwà ẹ̀kọ́ gbé mi lọ.
Okay. O mọ̀ pé mo wà off work lẹ́ni, so I'm willing to take you anywhere. Anywhere of your choice, just mention.
Okay.
Baby, ó ti gbàgbé owó tó sọ pé o fẹ́ send sí mummy ní Nàìjíríà.
Ah, mi ì gbàgbé, kò tí ì sówó lọ́nu.
Ọ̀rẹ́ mi, ọkọ̀ Majek, ẹ ká san, ẹ kújọ́ mẹ́ta. Ó lè wá gbé kọ́lẹ̀ tí kò sí.
Ah, ọ̀rẹ́ mi.
A lè wá pé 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 pé.
Mo wà ní loving mood.
I go love. Kí ló dé lọ síbi iṣẹ́ ni?
Oh, I'm off work today.
Ẹ ti ẹ̀ ní ìdí, ẹ ní ìdí.
Ọ̀rẹ́ mi, mo máa love outfit ẹ̀.
Thank you.
Ah.
Fóònù mi ló ń rí.
Oh, come on, have your seat. All right.
Bọ̀dá mi ló ń pè.
Jẹ́ kí n excuse me.
All right, baby.
All right. Take care.
Yeah.
Kò ṣọ̀rẹ́ lálejò.
Ah ah. Onílé.
Hello, bọ̀dá mi.
Báwo dẹ̀ ni?
Ẹ kújọ́ mẹ́ta. Àlàáfíà ni.
O ṣáà like gbogbo àwọn picture tí mo send sí ẹ yẹn?
Gbogbo ẹ̀ ni mo rí, mo like ẹ bàjẹ́. Mo love wọn gan, wọ́n fine gan.
Ah.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àgé la wà fúnra wa fún. Sórí ilé tí mo send sí ẹ níbi ọwọ́ ẹ̀yìn yẹn. Àánú sórí wájú yẹn, àwọn tiles kan wà ń bẹ̀ yẹn, mi mọ̀ bóyá ti rú ẹ̀ l'Amẹ́ríkà. Wọ́n náà máa lẹ tiles ẹ̀ síbi side ẹnu ọ̀nà so that èèyàn bá ti fẹ́ wọlé báyìí, àwọn tiles yẹn ti máa monitor èèyàn. Bẹ́ẹ̀ ni wọ́n ní tó bá ti wọlé báyìí, gbogbo náà yẹn máa kàn tán lọ́wọ́ kan náà ni. Ṣùgbọ́n àwọn èèyàn ṣiṣẹ́ lu ìgàn o. Ṣó wá níbi ọwọ́ ẹ̀yìn ilé yẹn tí mo send yẹn náà, àwọn alálùmílẹ̀ ni pé àwọn pipe kan wà táwọn máa ṣe fún wa. Wọ́n ní tójò bá ti rọ̀, kò ní kan páànù tọ̀dọ̀ ẹ. Wọ́n nínú pipe yẹn ni gbogbo òjò ẹ máa gbà tó máa lọ sínú gutter direct. Ah, kò wọ́n, kò wọ́n. Nǹkan tó kàn sọ ni pé ẹ̀yìn pé igun mẹ́rẹ̀ẹ̀rin ni àwọn pipe yẹn máa wà, ó dẹ̀ máa jẹ́ mẹ́rin. Mo ṣáà bá a fà á pé, ah, kí ló ń ṣe yín? Àbúrò mi ló ń send owó yìí náà o, ẹ má máa gbá àbúrò mi. Ó ṣáà lọ, ó ní ẹyọ kọ̀ọ̀kan 8 million. Mo ní láyé, àbúrò mi ò lè sanrú ẹ̀. Ah, kí ló ń ṣe ẹ́? Ẹ aṣáà yanjú gbogbo ẹ̀ sí 5 million ẹyọ kọ̀ọ̀kan. Ẹ mẹ́rẹ̀ẹ̀rin yẹn jẹ́ 20.
Ẹ wò, ká tó rí 2 hours to this time, ẹ máa rí alert owó tí mo sọ fún yín.
Ah, in the next 2 hours wàá send ẹ̀. Ah, àmọ́ ti sọ pé má máa dúpẹ́ lọ́wọ́ mi, ojúṣe mi mò ń ṣe. Stop it, stop that yàrá, má máa dúpẹ́ àwọn ìdúpẹ́ kan tó yẹ kó máa dúpẹ́.
Ẹ má worry, ẹ̀yin gan lẹ ṣe é jù, à ń dúpẹ́ ara ẹni. Àlàáfíà ni mo wà.
Ṣé òtútù yẹn ò ṣáà pọ̀ jù?
Ah, Ọlọ́run ò jẹ́, òtútù náà ó pọ̀ jù. Ẹ ṣé gan.
Pẹ̀lẹ́ àbúrò mi, ò ní dààmú. Ọlọ́run á jẹ́ káwọn òyìnbó máa gbéṣẹ́ gidi fún ẹ̀hún lágbára Ọlọ́run. Ó ṣe, kò sí problem. Àwọn kò sí ilé mi lè lọ ibì kankan, ilé ẹ̀ mo mójútó.
Ok, bá mi kí everybody o. Ẹ take care, ó dàbọ̀, bye.
Yeah.
Bọ̀dá mi ló pé Naija wọ́n làwọn pọ̀.
Ah, ó lágbára o.
Yeah.
Màmá olówó.
Oh,
Ah, èmi náà fà láti bí ò tiẹ̀ ju $2,000 lọ, ó send sèmi náà.
Ẹ wò èèyàn tó ń sọ̀rọ̀, fọdọ́kọ̀ tí ẹ wà ń tòsí.
Ọ gbogbo ẹ̀ ń kọ́.
Wo, ṣóúnjẹ wà ń lé, ebi ń pa mí.
Ah, ṣé wàá wọ kitchen ni?
Kó tó sọ.
Ẹ Ẹ ṣáà rọra.
Kó tó sọ. Kó ebi yẹn ń pa.
Ṣáà rọra.
Ṣọ́ra àbúrò mi, mi gbọ́dọ̀ máa ìyín owó tó ń send owó ni. Ó dà pé ó lo need iPhone X. Èló náà ń tà?
450 ni.
Ah, lẹ́yọ̀kan àbí mélòó?
Lẹ́yọ̀kan.
Ọ̀ọ̀.
Oh, sweetheart. What's up? Tó wà pa.
Ẹ ṣe.
Kí ìpẹ̀lẹ́, báwo dẹ̀ ni? Ṣo ṣáà wà òkè?
Baby mi.
Yes, yeah.
Ọ̀rẹ́ mi tí mo sọ ọ̀rọ̀ ẹ̀ fún ẹ ní.
Kí ni ìṣòro tiwọn?
Ẹ kó tó ṣẹ̀ṣẹ̀ rẹ̀ ní pé ó fẹ́ gba ṣọ́ọ̀bù.
All right.
So ṣọ́ọ̀bù yẹn kẹ̀rẹ̀ rèé, a máa kọ́kọ́ sanwó ṣọ́ọ̀bù yẹn, a máa ra ọjà sínú ẹ̀.
Oh, ok, bí èlò?
Gbogbo ẹ̀ 5 million.
Wọ́n ní 5 million ló ní.
5 million.
Àbúrò mi ti send 20 million. Mo ń bọ̀ o. Fún mi l'account number ẹ̀.
Ẹ ṣe, 20.
555.
All right.
90.
All right.
174.
Okay. Ọmọ ọmọ rẹ bíi custard.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Wàá ti rà láti.
Ah, ẹ ṣé gan.
Ah, thank you, darling.
Ẹ má máa dúpẹ́ lọ́wọ́, ẹ má máa dúpẹ́ lọ́wọ́ wa. Àwọn oore tó yẹ káwa ṣe ni. Ẹ baby, tó bá tó bí ọ̀túnla mo máa travel. Kó bá mi gba nọ́mbà ọ̀rẹ́ ẹ̀, kó send ẹ̀ sí mi.
Ẹ jẹ́ kí èmi kúkú fún yín ní nọ́mbà mi gbà yẹn.
Wá fún mi direct. Ṣòro ọ̀rẹ́ yìí mo láìkọ́ mọ understand. Nǹkan tó ń tà láti ṣe ni pé ojú àwo làwo fi ń gbọ́ bẹ́ẹ̀. Ẹ yá bá mi tẹ̀ síbẹ̀. Mo mọ̀ pa gẹ́ẹ̀lì tó máa mọ ẹ, ó máa wà lórí ìkúnlẹ̀ báyìí. Hey, all right baby, báwo dẹ ni? Kò sí wàhálà, tá a bá ti kúrò níbí, kò ju kinní yẹn fún mi, kò yẹ. Ah, stop it, I like it. Oh God, I don't stop it. Oh.
Ayé la máa jẹ ká tó jọ.
Ah, ọpẹ́lọpẹ́ àbúrò mi tọ́lọ́run máa máa bùkún. Ṣe rí tí owó yìí tá a bá ná, nǹkan burúkú ni.
Bẹ́ẹ̀ni.
Kí Ọlọ́run má fi kú pa àbúrò mi ní Amẹ́ríkà.
Àmín.
Because tí nǹkan bá ṣe, nǹkan ti ṣe yín o.
Ọlọ́run ò ní jẹ́.
Nǹkan ò dẹ̀ gbọ́dọ̀ ṣe é o. Ẹ mú nǹkan, ẹ mú nǹkan sí mi lọ́rùn. Ẹ gbé gbogbo ìṣòro yín tọ̀ mí wá. Ká bá yín solve ìṣòro ayé yín. Owó wà lọ́wọ́ tiwa ni. Àwọn ò ń ṣe àjàwé bá wọn bọ̀ yẹn, bá wọn bọ̀ yẹn. Ẹ mọ̀ mo ṣàfẹ́ máa gbọ́ oh, you are proud in. Ọmọ kàtá, ọmọ kàtá.
Mo máa ń gbádùn ẹ̀ gan-an, èèyàn gidi ní ẹ̀ o. Ìwọ gan ò ní kú kékeré lágbára Ọlọ́run, ikú ò tiẹ̀ lè wá pa ẹ́.
Ah, ikú ò gbọ́dọ̀ pa wá báyìí. Nígbà tá a ká jẹ̀bi ikú, ikú ṣe máa dọ̀dọ̀ tiwa. Ikú mọ àwọn tá a máa lọ ọ̀dọ̀ wọn. Nǹkan tí èèyàn bá kú lásìkò yìí, wọ́n á tún náwó níbi òkú èèyàn. So èèyàn á máa fọ́ mẹ́nu lọ́nà rò pé o ò dẹ̀ jáyé, o ò dẹ̀ jáyé. Ẹ bá mi náwó, ẹ bá mi náwó, ẹ bá mi náwó, ẹ bá mi náwó.
Ẹ̀yin tèmi.
Ẹ má mà.
Ọmọ mi tó ṣàn, mo trust ẹ. Ó ga, ṣẹ́ wà pa.
Mama.
Gají. Tó fẹ́ ṣá ẹrù ọmọ mi tó ṣá, ọmọ mi.
Ọmọ kàtá,
Ṣé wọ́n má wọrí tiẹ̀? Má ṣáré títí ẹ, má ṣáré àjókòó pẹ́ẹ́tì, má wọrí.
Òjò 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 òjò.
Gàjí lélẹ̀.
Ẹ.
Má wọrí, èmi máa jókòó.
Sórí àwọn ọmọ tó kó wá lọ́tẹ̀ yìí, especially eléyìí tó ń wo yìí, mi mọ nǹkan tí mo lè fi qualify.
Èmi mọ oúnjẹ, mo mọ nǹkan tó máa ń jẹ, mi lè gbé ṣà fún ẹ.
Ó bá mi ṣeré débi wípé mi ìrántí ilé bọ̀ fún nǹkan tó ṣe yẹn, mo ti promise ẹ̀ ní G-Wagon.
Oh, congratulations.
Owó àbúrò mi ni àbúrò kí làbúrò kò sí nǹkan àbúrò mi lè ṣe sí.
Gàjí mi.
Ọlọ́run dídì fi àwa kan sínú family tó jẹ́ ká máa bá àwọn tó bá lówó nínú family náwó. Àbúrò mi lówó, Ọlọ́run wa ní Gàjí, ó yá máa lọ bá náwó, má bá ná jágbajàgba owó.
Òun bá mọ̀ pé bóun náwó.
Range Sport lèmi máa fún látọwọ́ Gàjí.
Kí ló fẹ́? Kí ló fẹ́?
Nǹkan ọmọ mi, nǹkan bá ti fún mi náà ni o ṣáà mọ̀.
Ee, barman! Ah, ọmọ yìí ti ríṣẹ́ sílé epo. Ṣé èmi kàn mọ́ sọ fún àmáníjà yín bí? Lọ mú Goldberg wá fún ìyá yín.
Ọ̀gbẹ́ni, má yẹ kó máa pẹ́ jù o.
Ẹ̀yin madam, ṣe rí, mo fẹ́ correct yín fún kankan.
Já mi sí.
Ẹ má kàn máa pe Gàjí lásán. Gàjí tó ń fowó.
Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ṣe mí léṣe. Tẹ bá ti ń sàmì, orí mi máa ń wú ni.
Gàjí mi.
Àwọn prouding people. Àbúrò mi, sórí ibi tí mo gbé ẹ wá yìí is a lovely place. Wàá enjoy gbogbo nǹkan tó ń ṣe ń bí. Sórí mi báyìí, wọ́n ń ta pepper soup kan, mo kàn fẹ́ kó o ní taste ẹ̀ wò ni. Oní macaroni wà, oníṣu wà, èyí tó bá ti fẹ́ ni kò kàn sọ fún mi kí mi dẹ́ ọbẹ̀ ọ̀dà ẹ̀ wọlé.
Kí lẹ̀ ń sọ, bọ̀dá mi? Ẹ̀ ń sọ̀rọ̀ nípa ayé pepper soup kan. Bọ̀dá mi, kété gbogbo lèmi ò ní ìdí ẹ̀. Ilé yẹn gangan ló wà very very important sí mi. Ẹ̀jọ̀ tó láti àná tí mo sọ fún yín pé kẹ́ mú mi lọ sílé mi, ẹ̀kọ́ ẹ̀ mú mi lọ. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Sórí wo ló ń sọ pé ò ní ìdí ẹ̀? Mímọ̀ pé ò ní ìdí ẹ̀ because mo mọ oore tó pepper soup yẹn máa ṣe nínú ayé ẹ̀. Sórí nípa tilé tó dẹ̀ ń sọ yìí náà, kò ń ṣe pé mi fẹ́ mú ẹ lọ síbẹ̀. Ẹni tí kì í bẹ̀ wà lọ́wọ́ ẹ̀ kò sí around, wọ́n lọ ṣiṣẹ́ lọ́jọ́ But ọjọ́ tó wá ní pé kí wọ́n á gba kí lọ́wọ́ òun, èmi busy. So reason nìyẹn, màá mú ẹ lọ kàn fọkàn ara balẹ̀. Jẹ́ ká bọ́ọ̀lẹ̀ ká lọ wá nǹkan tó tutù ká dẹ̀ dà sí chest. Kò yẹ ẹ bébì mi.
Ọ̀dà. Hey, bọ̀dá mi. Èmi nìkan tán.
Mo ti ní kó má máa dúpẹ́ àwọn ọpẹ́ tó ń dú.
Bọ̀dá mi. Hey, God bless you.
Àbúrò mi, kí la wà fúnra wa fún?
Mi mọ̀ pọ́pọ̀ tó báyìí o. Mi mọ̀ pọ́pọ̀ tó báyìí, bọ̀dá mi.
Mo náwó gan ni. Mo náwó gan ni.
Ó try gidi gan.
Mo wo nǹkan tí mo ṣe fún ẹ.
Mo rí bọ̀dá mi.
Ọmọ ìyá mi ò lè ṣerú ẹ̀.
Láíláí. Hey.
Tí n bá ṣe fún ẹ, ta ló fẹ́ ṣe?
Hello, sir. Ṣé rí àwọn olórí burúkú tí mo sọ fún yín yẹn, wọ́n ti wà ní sáìtì yín báyìí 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 báyìí. Àní kẹ́ máa bọ̀ ń sìn, wọ́n ti wà ń bẹ́ẹ̀, tètè máa bọ̀. All right, all right, ẹ má pẹ́ o, ẹ má pẹ́ o, kó má lọ lọ́kẹ́ tó dé o.
Mo dúpẹ́.
Àbúrò mi á.
Thank you so much. I'm so grateful.
Kí la wà fúnra wa fún?
Thank you.
Yínníyínní kẹ́ni ṣe mí.
Ẹ̀yin náà ẹ ṣé gan-an. Ẹ ṣé, ẹ ṣé, God bless you.
Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́.
Ah ah. Eh.
What is happening here? Engineer.
Ṣé o gbọ́ nǹkan tí mò ń gbọ́ is true?
Ẹ kò sí rílì sí nǹkan kan bí wọ́n sọ pé àwọn fẹ́ wá yá ọ̀parun.
Ọ̀parun for what?
Ṣé information tí mo gbọ́ right? What are these people doing here?
Sorry, please, please, what's going on here?
What's going on nínú ilé, nílé ọkọ tèmi?
Are you for real? Ilé ọkọ títí yín?
So ọ̀parun tí mo fi ń ṣe kíní sí ọ̀fẹ́ wọlé mọ́ mi lórí àbí àfẹ́ ta lé mọ́ mi lórí?
Dúró náà torí Ọlọ́run, I don't understand. Kí ló ń ṣẹlẹ̀ bí? Are you okay látọ̀?
Kí ni kọjá?
Ah! Mo fọ́, mo fọ́. Ẹ̀yin, ẹ má bínú sá, ẹ má bínú sá, ẹ ṣáà má bá mi bẹ̀ wọ́n.
Kí ni fẹ́ bẹ̀, kí ló ń bẹ̀ mí fún fẹ́ ta lé mọ́ mi lórí?
Ẹ má jẹ́wọ́.
Ó yá, mò ń gbọ́ ẹ.
Ṣe rí gàjì tó wà bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi ni, ṣùgbọ́n ó sọ fún àbúrò ẹ̀ pé òun bá kọ́lé, ó wá bá mi pàdé àpòpọ̀ wípé kí n máa parọ́.
Ẹ gbà mí. Dúró, kí ni kọ́tọ̀kọ̀tọ̀ tó ń sọ?
Ah! Bọ́lá mi! Ah! Kí ló sọ sí?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ bọ́lá mi.
Ẹ
Ó tiẹ̀ dá sórí, èmi ò mọ̀ pé lè báyìí ní ẹ̀.
Àmọ̀kú.
Wọ́n sọ fún mi náà, wọ́n lò mọ̀ ṣẹ́ ìṣe. Èmi mo kàn sọ fọ́kàn mi kó jẹ́ ká friend trial. So eléyìí ló fẹ́ ṣe àbí? Sórí gbogbo yín, gbogbo yín ẹ̀wọ̀n báyìí lẹ máa kú sí. Ìwọ náà kúkú mọ́ ọmọ kọ́kọ́ mi, ó mọ̀ pé rìtáyà kan náà ni. Wo níta bá fojú rí, ẹ̀mí yẹn á fẹ́ gbọ̀n.
Take it easy. No, it's not like that o. Ní sùúrù ẹ, ní sùúrù ẹ yé. Ah, ẹyin o! Yáì! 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 Ẹyin o! Yáì! Ẹyin o! Ẹyin o!
Ah, baby, wọ́n sì kàn tiẹ̀ pè mí lánàá.
Really? Màámi. Kí ló sọ?
Yeah, wọ́n ní kí n máa kí ẹ.
So màmí wa ń pè é sí wọn pè mí.
Ṣó ti ń jowú nìyẹn? Ṣé mo pé mọ́mísì tèmi lọ̀lọ́ jẹ̀ náà?
You're right.
So, má jowú, má jealous. So wọ́n ní pé kíní kan ti ń tutù Chicago. Mo ní but ó ti yẹ́lì jù náà.
Wow.
Ẹ̀dẹ̀ ń gba ọmọ fẹ́ wá rí àwọn. So wọ́n sọ fún wọn pé títí next month lágbára ọlọ́ àwọn á rí wọn because iṣẹ́ mi ò gbà mí láyè. So màá lọ fún wọn kó má lọ miss mi jù.
Abímbọ́lá, lójú mi pé kò má ti lọ.
Why now? Màá lọ síbi iṣẹ́ ẹ̀.
Iṣẹ́.
Ibi ni mo ti ń rí owó náà. Tó mọ̀ pé wà very very important sí mi. Ṣé mi náà wà very important náà?
Lórí mo rò kankan. Very soon, I want to venture into business.
Okay.
Ṣorí owó tá a make ní ìlú yìí, power and everything, owó yẹn, we can only use that to make big.
Yeah.
But tá a bá sọ pé kéèyàn ní owó lọ́wọ́, you have to venture into business. Kò ṣí owó, kò dẹ̀ rí owó And by that time, I can set her up pẹ̀lú one business. Kò dẹ̀ ní ní láti stress ara ẹ̀.
Tó bá tó time yẹn, Ọlọ́run á kọ́ ọ̀run ṣe.
Yeah, because mo fẹ́ máa rí all the time. Mo like oúnjẹ yìí.
Ẹ ṣe dẹ̀.
Ó ta dáadáa.
Ó láìka tá làwọn.
I know.
Yeah, baby. Okay, mo ti délé sí. Yeah, mo máa pè é. Jẹ́ kí mo lè lọ kí n lọ jẹun, ó ti rẹ̀ mí. Okay, darling. Love you. Bye. Yeah.
Do have a great time.
Yeah, okay, thank you so much.
Ẹ bá wa kí wọn.
So Yorùbá ni yín? Oh my God! Mi ò mọ̀ pé Yorùbá ni, ẹ má bínú.
No, it's okay.
Ẹ̀rọ ń gbà tí mo request fún Uber, mi ò orúkọ tí mo rí ń bẹ̀, English name ni mo rí ń bẹ̀.
Yeah, I just had to use that name. My name is Malik.
Hey, yeah, Malik. My name is Abimbola.
Abimbola, nice to meet you.
Same here, same here. Yeah, ṣé gan.
I don't mind having your number. We could just talk from time to time.
Okay, no problem. Yeah. Okay. Yeah, that's my number.
All right, thanks. I'll keep in touch.
Yeah, any wonderful day.
You too. Have fun.
Bye.
Good morning, darling. Ah, my night was fine. Mo wà okay. Ó rẹ̀ mí díẹ̀. Wọ́n tí mo kàn ní kókó fún mi ní massage. Jẹ́ mo ṣe máa fún mi ní oògùn massage yẹn tó máa tẹ̀ mí láti gbogbo ẹ̀. I know. Èmi kan miss ẹ̀. Ó ti tó wà yẹn Ọlọ́run. Láyé kí n máa bọ̀ nísìnyí kí wọ́n bẹ̀ yín. Mo kí máa gbé kọ́ọ̀lù. Ah, no, no, no. Gbá kan mi nìkan kò wá bí báyìí. Mi ò ní lè lọ bọ̀ ó ṣáà máa ṣe tó mẹ́rin 2 weeks ago nínú mọ́ fẹ́ wọ́n dá padà. Mo ti mọ̀ pé mo ti tóbi, ìwọ náà ló bọ́ mi yó. Mo lọ mú size small tí mo wá wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa fẹ́ lọ mú medium. Ah, no, no, mọ̀ pé lẹ́pàá ló fẹ́ má wọ̀ yìí tó lọ waist trainer. Ah, no, no. Ọ̀rọ̀ kan mi.
Babe, no dey tire me. Ó lọ síbi iṣẹ́, ó lọ ṣe night, ó dé tó yẹ kó máa sùn wọ́n ló tún receive call. Kí ló dé kò kí ń sún ẹni?
Lẹ́yìn má bínú, ṣáà pé kò easy. Kò ṣe fi sára kú.
Ọ̀bọ tó tiẹ̀ máa ń pè é gan Mr. Loverboy. Ẹ jẹ́ ká tiẹ̀ meet tiẹ̀. Ó ṣe wáyé máa gbowó rí ẹ o. Máa gbowó lọ́wọ́ ẹ̀ sọ fún un tó ti gbọ́.
Mo máa meet ẹ tó bá yára bọ́bọ́ ni.
Ṣó fine?
Mo fún àná sábẹ́ náà ló ṣe yàpọ̀. Ó ń tọ́jú mi, ó sì gbọ́n.
Ok, yẹn náà nice. Ṣáà jẹ́ kí mi meet you kí n gbowó lọ́wọ́ wọn.
Ó ti ẹ̀ dùn mí báyìí.
Tó yìnbọn wọn ń bọ̀ tẹ̀fẹ́ meet wọn náà.
Ẹ bóyá wọ́n ní maybe in 2 weeks time.
Jẹ́ kí n tètè máa lọ ibi iṣẹ́ àárọ̀ lọ́jà. Bọ́sọ̀ mọ̀ nǹkan sórí fóònù yìí máa ṣìṣe mi lọ́wọ́. Kò tí ráyè sùn, kí ló dé náà? Àwọn olùkọ́ ṣáà ṣe business center.
Why is easy?
Sùn yá sùn yá sùn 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 kí n máa wọ̀ ẹ́ sùn sùn sùn.
Sùn bẹ́ẹ̀ yẹn. Àbúrò fẹ́ kí n wá bẹ
Má wọrí sùn ọrùn ẹ̀jà rẹ, má wọrí, má wọrí.
Má dáná fún ẹ wò.
Sùn jáde sùn. Take care.
All right, yes.
Yeah.
Oh, Sharon baby. Sharon baby. Sharon. No, Sharon. Tó bá fẹ́ wá ní weekend, ó ní láti jẹ́ kí n mọ̀ ọ́ sí ipò máa wá. No, no, Sharon. Ó yẹ kó mọ̀ pé mi kàn dédé láì kọ̀ọ̀kan dédé just call me kí n má mọ̀ kó fẹ́ wá. You know I'm a busy guy. Yeah. Sharon, if you are coming on Friday, let me know. I have to plan myself. No, kò sẹ́niwẹ̀ tó fẹ́ kí n gbé lọ tí mi ní gbé lọ. But.
You have to let me know you're coming this weekend. Sharon, wait, Sharon, I'll call you back now. I'll call you back now, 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 okay? Few minutes, I'll call you back. Abímbọ́lá mi. Abímbọ́lá, mo ti ń pe fóònù látẹ̀kan náà. Mo ń bọ̀ weekend. Hey, Abímbọ́lá tèmi nìkan. Hmm? Abímbọ́lá, ìwọ náà mọ̀ pé tí ò bá sí nínú life, kò sí mi rárá. Yeah. Gbogbo nǹkan ló wà nílé, everything wà nílé. You coming? That's my baby. All right, love. Okay, I'll see you. Ọmọ mú láti pe Sharon pé mi ní sí lára lọ. I have to call Sharon.
Hello? Yeah, hi. I'm alright. See, would you stop calling, please? I've told you that this thing. I appreciate the fact that you love me, and that's good to hear. But I'm not going to pretend to you. We can be friends, but anything far from that, I am not going to do it. Oh, don't stop making me. Stop making me look like a bad person. Really? Ah, okay, see, I'm going to talk to you later. Thank you.
Uncle Malik, girl tó máa ń fi phone disturb yín yẹn kọ́ lélẹ́yìn.
I'm telling you, mi ò rí rẹ́ẹ̀rí láyé mi kóbìnrin kó máa dàyàn láàmú bẹ́ẹ̀ yẹn.
Iye ẹ kò test ẹ wò just once kẹ́kọ̀ọ́ wo bíbẹ̀ ṣe rí.
Ah, are you kidding? Kí n test ẹ o. Ẹni tí mi ò love and I should be having some, that's pretense. Mi ò fẹ́ jẹ nǹkan oníkìlọ̀ máa fi run mú. No, I don't do that. Don't do that. Kí n máa test ẹ, ó jọ bẹ́ẹ̀. Débi ọ̀ṣẹ́ máa ń test wọn kiri nìyẹn. O kàn ń kí ọ̀pá ìbọn anywhere, so anywhere bẹ̀lẹ̀ face. Wàá kí bọ́ ògiri tó níjà lọ lọ́jọ́ kan, orí àpè. Ọ̀gbẹ́ni wọ mọ́tò jọ.
Ẹ lè change.
Yeah, Malik.
Hi.
Yeah, báwo ni?
Oh, okay.
I'm fine. Ṣé kò wá stressful tó wá síbí báyìí?
At all. No, stressful.
Ah, what do I offer you? What do you care for?
I'm okay. I'm fine.
No, for the first time tó wá sílé mi, o gbọ́dọ̀ jẹun. Feel free.
No, seriously, I'm free. I don't just feel like taking anything. I'm okay.
Okay, mo ń bọ̀.
Oh.
You have to take something. Yeah.
Thanks.
Yeah, I think this one is okay.
Yeah. So, Uncle Scott?
It's fine. Ó wà ní Maryland ní tiẹ̀.
Oh, really? That's good. Thanks.
You're welcome.
So tell me what the business, work, how's it been?
I'm a nurse.
Ẹ̀yin wọ́n lè máa ń gbìyànjú lábẹ́rẹ́ kí pákó mi Nàìjíríà abẹ́rẹ́ kan náà. Kí wọ́n máa ń lọ abẹ́rẹ́ bẹ́ẹ̀ bí báyìí.
Ìwọ náà ń kọ́, ìyàwó ń kọ́?
Ah, my woman? Let me see. Coming soon.
Coming soon.
Yeah, she won't wojú Ọlọ́run. Kọ́lọ́run fún wa ní ìtò lálùbáríkà.
Àmì o, àmì o, àmì ètò.
Jẹun náà, jẹ́ kí n bẹ́ẹ̀ gẹ́ẹ̀tì kankan kó wà létò lè jẹ o.
Eléyìí náà ti wà ókè torí mi kì í ṣe ẹni tó mọ ọmọ tí but for you I can.
Oh,
So tajútajú yìí náà ti tó, so catch up with something else later.
Kí ló pè sí?
Tajútajú.
It's so funny.
Ṣé tó wá pé ọjọ́ ìtàn yìí ni? Ta ló ń pè ẹ́? Kí ló ń pè kiri, kí ló ń wá kiri? Ó má gbé má kejì ọkùnrin náà fẹ́ gbé fún.
Anyway, mo tí ẹ gbọ́dọ̀ gbé because tí n bá gbé, máa bá fún àwọn jẹ.
Ó bẹ́tà.
Kí o tiẹ̀ jẹ nǹkan, you understand?
Oúnjẹ yẹn dùn náà sì mú un celebrate kiri.
So please go out now.
Guy, I don't go anymore, really.
Because it's here. Ah. Kenji. Kenji, Kenji.
Ọmọ tí mo ti máa ń sọ̀rọ̀ ẹ̀, here is my friend and brother.
I'm Richard.
Hi, my name is Abimbola.
Wow, so good to see you.
Thank you.
Finally, finally. Bimbo, Bimbo, on ní sùn, on ní jẹun. Bimbo, Bimbo, kí ló ṣẹlẹ̀? Ah, this is nice.
Yeah, thank you. My very good friend. Happy birthday, Malik.
Thank you.
Malik.
Ah, thank you. She's very good.
Oh, when is your birthday?
April 4.
Okay, before then, I'll get any conclusion. But don't worry.
Go drive it and get us something to drink. The celebration can start now, right here.
And then after we can go out, right?
Excuse me.
But you said you're waiting for her.
Thank you for coming.
Eh, ó ga o. Babes, you don hammer o.
Mo sọ fún ẹ, ọmọ yẹn ó nífẹ̀ẹ́ mi, ó tọ́jú mi gan, Ọlọ́run.
Ó ti rí jackpot o. Ìwọ nìkan tán.
Ọlọ́run dúpẹ́.
Àwọn gold yìí lovely gan o.
Òun náà mú láìkí jù mí. Ó wà ń bẹ́ parí.
Ṣọmọ kan, eléyìí fine, but tó bá yẹ pé mi ni mo prefer tó wà lọ́rùn ju eléyìí lọ.
Ṣé lè Ilé màá kọ́ máa wọ ṣeré ni.
Irọ́ ni, wọ́n máa wọ ṣeré.
Ó ṣe àwọn pàtí Kàfáyà yẹn. Tí n bá wọlé báyìí.
Wọ́n gbà wọ́n mọ̀ pé yes, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ti arrive.
Mi ò ṣáà bá a ṣe ń ṣe.
Ọ̀rẹ́ mi, jẹ́ kí mi mélèé yìí nà, jẹ́ kí n mẹ́yọ̀ kan.
Má ṣe bẹ́ẹ̀. Tó bá fẹ́ ní pàtí àbí fẹ́ jáde tó fẹ́ wọ́n yà.
Babes, why now? Kò dáa. I be your person na, má pè mí lọ́lẹ̀ babe. Tówó ẹ bá dé, má pe pàdí ẹ lọ́lẹ̀. Ẹ ti ń pè mí lọ́lẹ̀ nìyẹn, kò dẹ̀ dá bẹ́ẹ̀ o.
Lọ́lẹ̀ mi ìgbẹ́ lọ́lẹ̀.
Jẹ́ kí n tiẹ̀ mú dá this small one, eléyìí ò ní wọ́n, jẹ́ kí n mú eléyìí náà, kò dáa.
Mo ṣàmọ̀ wọn náà nà.
But Oh, fine.
Big girl ní ẹ̀.
O ò lè fún mi, but mo lè yá àbí?
Arada padà, ọṣẹ.
No, no, no wahala. So gbàwo ni wọ́n ń bọ̀ wá báyìí?
I said you'll be wrong in the next 2 weeks. Yeah.
2 weeks time. Ó ti dé tán.
I know. Even going to bá dé gan pé Mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó lọ máa gbé e jáde, máa lọ gbé wa ṣe shopping. Ṣebí sneakers tó ní kò fẹ́ yẹn ni.
Yeah, sneakers yẹn náà ni.
Àjọ máa rà ní ara ti ara.
Ee, ọ̀rẹ́ mi. Dé wo pé wọ́n kí n kí wọn.
Oh, well, mo pè ní 10 minutes ago. Kò gbé fóònù ṣáà kí businessman ni. Ṣáà fílẹ̀.
Kí n tiẹ̀ ṣe prayer fún wọn pé ẹ kú, ẹ ṣe gan-an tẹ́ ń tọ́jú ọ̀rẹ́ mi o.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ lára bí mo ṣe ń dán.
Ọ̀rẹ́ mi ti wá yàtọ̀ gan-an o.
Bí mo ṣe ń dán.
But ṣọmọ kan, ó ti ń tóbi o. Ó ti ń tóbi o.
Ṣé o lè rí lẹ́kìí tó tóbi?
Ó ti
Ọlọ́run. Waist trainer, bí o ti ní kó ra waist trainer ọjọ́ yẹn náà.
Wọ́n dà fún ni.
Ìjọba mi ò lè kọ́ máa fún mi lówó, máa transfer owó sínú àkáǹtì.
But size tí wọ́n máa small small wa.
Small ni, small ni, small ni.
Wọ́n rẹ̀. Wọ́n ti lóò fún mi.
Má bínú ọ̀rẹ́ mi.
No problem. Mọ̀ mo ṣáà lè yá àdì.
Alágbára Ọlọ́run, ìwọ ọ̀rẹ́ mi ni ẹ.
Mo lè yá.
Ọ̀rẹ́ mi wọ́n ló lè yá.
Okay. Mo lè yá. Are you sure like when I go?
Ẹ bá mi.
Okay then.
Ara díẹ̀. Ẹ jẹ́ òkè mo ń bọ̀, màá rí ẹ nísìnyí, mo ń bọ̀.
Baby, kò sí kankan lé òde sọ fún mi lákàtúntò.
Yeah. Oh my God. You see, nǹkan tí màá sọ fún ẹ nìyẹn. Tó o bá ti wá síbí bá, ó yẹ kó máa mọ nǹkan tó wà nílé tàbí nǹkan tí ò bá sí nílé. Wá ti rà síbẹ̀. Ẹ́
Wàhálà táyì ṣì wà, mo máa gẹ̀ẹ́tẹ̀. Mo ti sáré dé Walmart tó wà ní. Yẹ ká jọ lọ sí Walmart tó wà ní ká lọ get.
Oh, o fẹ́ lọ sí Walmart. Ah. Baby, oh, mo ò ṣe dáná tí ẹ, o mọ̀. Because Walmart tó ń lọ yẹn, kò sí anything tí àwọn nǹkan Áfíríkà tó jẹ́ pé oúnjẹ kí ní ibẹ̀ kò wà okay. Yeah, but tó bá dé Publix yẹn, the other store tó wà ní other side yẹn, ibẹ̀ ló ti lè rí.
Wọ́n ti bẹ̀yẹn jìnnà náà.
Oh, babe, drive there. Ibẹ̀ yẹn gangan ló pè ẹ́. Tó bá lọ sí Walmart yẹn, kò sí nǹkan bẹ́ẹ̀.
Because má lọ rìnrìn lè.
Yeah.
Má miss me jù. Bye bye, see you soon.
All right, baby.
Bye.
Drive safe, okay?
No problem.
Yeah. Kí ló ń ṣọmọ yín báyìí? Eh? Báwo ló ṣe máa pè mí? Ṣé kò mọ̀ pé bí mo wà nílé ni? Ẹni ìjẹ́ kó padà. Oh, baby. No, má bínú, ọwọ́ mi ló kàn tẹ́ kíní fóònù yẹn. What's up? Sharon, baby. Where you dey? Okay. Okay, mo ń bọ̀. Eh, màá wá gbé, màá wá gbé, but not now. All right, then. Damn, tí ẹ ló kù. Eh, tó lórí wà nílé. Ló ń pè gbà tó lórí wà nílé. Oh, serious.
Bèbí mi, mo ní kò fẹ́ mi, mo ní kò fún mi ní kò dìrẹ̀ bò wá fẹ́ máa gbé mi wọ́ra.
Kí ni nǹkan tí mo lè ṣe fún ẹ tó lè really múnú ẹ dùn that each time tó bá ti rò you be like, "Oh my God, this guy did this to me, something good"?
Fine, Wálé, bá mi get BRT bus straight down to Mile 12 Kilometer. Yeah.
Are you fine?
I mean it?
Like, are you alright?
I'm okay.
Yeah, me.
My mi jàre.
A ní kò ṣe pé birthday ti kọjá, maybe I would have suggested that we go somewhere, nice and then have a good time. It's all good. I just want to let you know that I think this will be a friendship, like a relationship, because I love you. I know I do, so I don't know.
Ah, Malik, má bínú, kò lè work. Mo rántí mò ń fẹ́ náà. Tó bá tẹ̀ tí rí, ó ṣáà máa ń gbọ́n pẹ́. Mo níyàn tí mò ń fẹ́, so sorry.
No, it's okay. It's just good that I let it out so I don't keep hurting myself with a feeling without letting it out.
I understand.
So it's fine. It's cool, no problem.
Wọ́n máa wọ́n lọ́ọ́ ṣe ìyàwó títí.
Èyí oríṣiríṣi lórí social media, kí ló ṣẹlẹ̀? Ṣógun láyé ni.
Ooo, ìrònú iṣẹ́ ìdẹ́gbà mi ṣá. Ah, 6 minutes. Ah, ooo, iṣẹ́ ìtẹ̀jú sún mi, kéèyàn ti rí iṣẹ́ gidi. Ah. You no dey talk. Brother Malik, Wetin do you?
Yes, sir. I don't understand. Òtútù ìfẹ́ ni kò jẹ́ kí n bá.
Òtútù fẹ́.
I'm so in love with this girl. I don't know. Gbogbo nǹkan tí mo mọ̀ ní. Lójú táwọn tó ń nínú orí táwọn obìnrin máa ń fi wọn. I don't.
Bọ́ọ̀ obìnrin ṣe máa ń kọ́ ṣe nìyí, ó máa ń kọ́ ṣàkọ. Torí tó bá sáré gbàǹsà kó má dà pé cheap abana.
Mo ti rí kí mo nǹkan tí mo ń ṣe mọ nǹkan náà.
Òtútù yìí máa pọ̀ jù, àyà mi kó wálé. Òtútù yìí máa pọ̀ jù, àyà mi kó wálé o. You be fine.
Bí máa ṣe nǹkan tó ń ṣe mí, mo mọ nǹkan tí mo lè ṣe fún ẹ. Sorry. But
Ṣé nǹkan tí mo ṣe nìyẹn? Ṣé àwọn ọmọ ẹgbẹ́ wa ọmọ ọjà mo kiri lẹ́nu wa máa wọ́n bí? I understand. Ee, yéba ọmọ lórí ẹ, yéba.
It's excuse for me kí n sáré tọ́nà. Bóyá tọ́nà tọ́nà.
Tani àwọn ladies don't like picture, obìnrin kọ́ ló like picture lórí Instagram. Irú ilé mi.
Kí ló ṣe? No, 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 no. Ṣé o tún fẹ́ máa jowú pẹ̀lú àwọn ọmọ Instagram ni?
Ah, baby, máa jowó o. Wọ́n ní wọn náà nǹkan.
Ó ní láti jù. Sórí gbogbo àwọn ọmọ tó ń wọ yìí, I don't even like their own pictures. I don't like picture mi.
Ó ti pọ̀ jù. Mo kí ni fẹ́ ṣe sí kò sí mo fẹ́ ṣe sí ní ṣe.
Really? Oh my God. Babe, you know I love you.
Ọlátayọ̀ ni mo ti ń pè láti nǹkan kò gbé kọ́ ìmọ̀ nǹkan tó dé.
Well, busy, of course. He's gonna pick your call and I'll be able to buy him school my return call.
No, time tí mo máa ń pè lélẹ̀, ó mọ̀ pé màá pè òun, so I don't know mi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. I don't know what's going on.
I'm sure it's fine. Might be busy with one or two other things.
Busy.
And you don't want to be home all alone.
I'm really sure. Yeah, I'm used to it. So,
but if you don't want to be all alone in the house, Emil, maybe I suggest maybe you should just go have a change of clothes and we just go for a drink and I'll bring you back later.
Okay. You don't want to be bored?
Maybe by then I'm thinking you shouldn't be bored, you know.
Okay, no problem. Okay. I'll be back. Yeah.
I'll wait for you here.
Okay.
Àná ti lọ, ó pè lọ, ìtútù lọ, ó pọ̀la, ta ló mọ̀lẹ́ tó máa mọ́ lọ́la? Ta ló mọ̀lẹ́ tó máa mọ́ lọ́la? Bèbí mi, mo ní kò fẹ́ mi, mo ní kò fún mi ní kò dìrẹ̀ bọ̀, wá fẹ́ máa gbé mi wọ́n ra.
Àná ti lọ, ó gbé ní òní tuntun lọ, ó gbọ̀la. Ta ló mọlẹ̀ tó máa mọ́ lọ́la? Ta ló mọlẹ̀ tó máa mọ́ lọ́la láyé? Bèbí mi, mo ní kò fẹ́ mi, mo ní kò fún mi ní kò jì rẹ̀, wọ́n fẹ́ máa gbé mi mọ́ra. Wọ́n fẹ́ máa gbé mi mọ́ra láyé. Girl, yo, girl, yo, girl, you know say no be so. Tí wàá jẹ́ tó fẹ́, má ṣe bẹ̀rù, má ṣe fòyà. Mo pé kí ara ẹ̀ bá lẹ́yìn tí mi ayé. Bèbí mi, ọmọge mi, olólùfẹ́ mi, àtàtà ayé mi. Ṣé mo púpọ̀?
We went out, we had a lot of good time together. Ká ṣe ń ṣe ló dàbí pé a ti di lọ́kọláya. It was fun all through.
Really? Yeah. Wow, that's good. Àwọn ọmọ mi tí mo train. Ẹ̀yin náà ti ń já nìyẹn.
Kí ni ìtumọ̀ yẹn?
Wà ìgbà yìí kí ni?
Mo já náà, mo kàn jẹ́ very calm person. So.
Calm person. Ayé. So how far now? After ìgbà tẹ jáde tẹ sọ̀rọ̀ àná, ẹ kí ló ṣẹlẹ̀ lẹ́yìn?
Wọ́n tí mò ń ṣàlàyé fún ẹni yẹn, we talked at length and that was it, was fun.
Talk. Who talk help? Wetin concern me with you talk? Títẹ̀ sójú ẹ̀ after ìgbà tẹ jáde kí ló ṣẹlẹ̀ like gbé wálé ṣe normal, you understand now?
Come on, come on, why are you talking like that? Is that easy? You don't do that now. You take your time. Sori one rush obìnrin bẹ́ẹ̀ yẹn, it's a step after the other. With time, we'll get to that level.
But mo train ẹ now.
Why there be wọ́n ṣe ń ṣe ni? I'm not the type really.
Ah, Ọlọ́run bọ̀dá yóò máa lè já ọ. Wetin happen? Àwọn ọmọ bíbá yìí kí ló kàn wọ́n pẹ̀lú ìtàn kì í ṣe kinní kan, ó máa sá lọ last ni. Wọ́n mọ ké hundred mi ṣàṣàkó fún
àbá. Ṣe ṣo fẹ́ nà lóògùn ni? Why are you talking like that? Má
Bí náà kọ, Dr. Pepper àtomi ló ń ṣiṣẹ́.
Débi bá ń pa ẹ́ tó ń jẹun oúnjẹ, go there and then do all that.
Brother, change o.
Ah, change from what?
To everything.
Who change help?
Abeg, just change. Ah.
The change wey I do for abeg no make me talk.
Talk. Wetin concern me?
Adébímpé. Adébímpé. No, o ní láti understand me now. A ní Bímbọ́ ò ní ráàyè ní weekend yìí rárá. She's working. Adébímpé. Ojúlóge tèmi nìkan. You know I love you. But ìwọ ló promise me pé anything tí bá fẹ́ wàá máa ṣe fún mi, right? Right? So, Adébímpé, mo fẹ́ rí ẹ ní weekend yìí. Since the Bímbọ́ ti ní sí lára, we have the whole house to ourselves. Yeah. You coming? That's my baby. That's my baby. Adébímpé, no, I tell you, I'll give you anything. Like, mo lè yọ heart mi báyìí kí n gbé lọ́wọ́ kó má mú lọ. No, for real. Mo ọlọ, máa yọ heart mi máa gbé fún ẹ, wà á dẹ̀ máa mú lọ. All right, baby. All right, see you. Love you. Wow, good. Tó bá dẹ̀ wá wo Bímbọ́, kó get busy till anytime tó bá wù. Wọ́n ló dẹ̀ wá mọ̀.
Ṣé wá pẹ́ náà ẹ́?
Wait, something. But kí ló ṣẹlẹ̀ this simple traveling?
Má bínú pé mo pè sórí patient tí mo ń tọ́jú lójú ìdìbò lọ́sàn-án. Ó dùn mí gan because lady yẹn nice sí mi.
Kò sí nǹkan tí mo lè ṣe sí. So mo máa pe Ọlátayọ̀ pé kí n tiẹ̀ lọ sọ́dọ̀ ẹ̀ sí ìjẹ́ pé ní jẹ́ Friday kí n kàn máa wà nílé fún weekend. So mi ò mọ̀ nǹkan tó dé tó fi yá just go. Wọ́n pa mi, wá fẹ́ lọ sí iṣẹ́ tó bá lọ nílé.
So, how do you want to get?
I have my own key now.
Oh, sorry.
Yeah. Ọlátayọ̀. Wípé Ọlátayọ̀. Ọlátayọ̀. Ah! Bímpé. Bímpé. My best friend. Ah, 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 no, don't touch me. Ah, Bímpé, why? Why, Ọlátayọ̀? Don't touch me. Ah, Bímpé, my best friend. Sorry. Sorry. Sorry.
Abímbọ́lá. Abímbọ́lá.
Nǹkan tó ṣe. Mo ṣe já ẹlẹ̀ náà ni mo ṣe bẹ́ẹ̀ padà, ó change, ó ṣe anything owó. Kí ló fẹ́ kún? Kí ló ṣẹlẹ̀? Okay, ṣe sùúrù, ṣe sùúrù. I don't know why you're crying. Mi ò mọ̀ tó fi ń sunkún bá. Ṣé o lè bá mi sọ̀rọ̀? What happened?
Ọkùnrin máa burú.
How do you mean?
Ọlátayọ̀, why? Ọlátayọ̀, why?
Kí ló Látayọ̀ ṣe? See, sùúrù ni kò ṣe o.
Ọlátayọ̀, Ọlátayọ̀, Ọlátayọ̀ àtọ̀rẹ́ mi Bímpé, my best friend, èèyàn tí mo gbà sílé. Ìwé mi ló fi ń ṣiṣẹ́ nílùú yìí. Ṣó lè believe pé Ọlátayọ̀ àti Bímpé, mo ká ọkọ mi àti best friend mi lórí bed papọ̀? Tó bá jẹ́ pẹ̀lú mi ni kò ní dùn mí. Tó bá jẹ́ pẹ̀lú mi ni kò ní dùn mí.
See, I think I understand how you feel. Okay? But really, bẹ́ẹ̀ tí kí ọmọ lọ́wọ́. Ẹni kan mọ́ sọ̀bìnrin, ṣé ṣọ́ọ̀bù ti ṣe nǹkan tó fẹ́ ṣe ni? So I think the best for you to do is just to be calm about it and move on with life. Nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
I'm fine, I'm okay.
You know what? Let me rush. I'll be back to check on you. Okay? Please.
Thank you.
Kí ló dé látàárọ̀ tó dẹ̀ ń sunkún tó ń sunkún tó tó yìí? Ah, ọ̀rọ̀ ọkùnrin ò lè tó yìí. Ah, ṣé wo mọ̀ pé ọkùnrin ò ṣe é gbé sáyà ni? Èjìká lèèyàn máa ń gbé wọn sí. Tọ́mọ ti ṣe jẹ́kùjẹ́kù báyìí, wọ́n máa kanra yẹ̀ wọ́n dànù ni. Ah, ó ti tó ọ̀rẹ́ mi tó sunkún tó. Ó ṣe tiẹ̀ ni kò ṣe tọ́lọ́run bá o.
Abímbọ́lá, gbogbo ọ̀rọ̀ tí wà tíyàwó mi sọ pátá, gbogbo ẹ̀ ni mo gbọ́ kí n tó bọ́ta. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ojú tó bá má bá ní kalẹ́ òkè ń tààrọ̀ ṣẹ̀pìn. Ó máa ní láti take care easy. Ọlọ́run ti sọ wípé bọ̀bọ́ yẹn ìwà àti ẹ̀ lè fẹ́ra. Tètú ẹ̀ lè ṣe break up. Eh? Just try and take it easy. Mo dẹ̀ mọ̀ pé with time, Ọlọ́run máa rán ọkọ ẹ̀ sí ẹ. Ẹ ṣé o ti gbọ́?
Uncle Majek, ọ̀rẹ́ mi, my best friend àti fiancé mi.
Ó ti tó, má rò ó mọ́. Sórí tó bá ń rò ó, ó máa tún máa pa ẹlẹ́kùn sí ni. Má rò ó mọ́, má rò ó mọ́, ṣe ti gbọ́.
Darling, jọ̀ọ́ torí Ọlọ́run, bá mi bá ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀ pé kó take it easy. Ẹkún tó ń sun yìí kò lè solve anything. Ẹ ṣé o ti gbọ́?
Oh, ṣé, thank you, darling.
Kó take care.
Hmm? It's okay, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Sorry. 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 See, lie down. Just lie down. Lie down. That's all you need. Lie down. Lie down. Yes. Just relax yourself. Are you just gonna sleep, woman? Sleep. Relax yourself. Just go ahead. Sorry.
Wow. Mo ti expect rẹ ọjọ́ báyìí. Like seriously. So, ohun tí
Dead drunk.
Really?
Telling you.
This is big opportunity. So kí ló wá ṣe? Kí ló wá ṣe?
Mo ti I had to help her into her room, just lay her on the bed, then cover her up and then mo ṣáà kò wò ó, mo kò dúró, mo ṣáà wò ó títí tó fi get her back to normal. I had to just stay with her torí mi ò kàn lè dédé filẹ̀. She's dead drunk. She's the only one in the house.
That's it. Into her room, no ejaculation.
Are you crazy or something? Mo sọ fún ẹ pé ọmọ tí yó. And I helped her into the room, mo lé ẹ̀ sórí bẹ́ẹ̀ kó tiẹ̀ fi get ara ẹ̀ back to her normal self. Òun sọ ẹja waiting.
Ah! Like seriously, you are something else. I'm sorry to say. Why tẹ fi máa ṣe báyìí? Like big opportunity lele. Just kéèyàn kọ̀ tiẹ̀ test ẹ̀ wò wọ́ bẹ́ẹ̀.
Wo bíbẹ̀ ṣe rí tó bẹ́ẹ̀ wò, you understand, just once. Mi ní tètè wá láti jọjọ ìpín kẹ̀tì ẹ̀fẹ̀.
Stop being stupid, man. Why would you take advantage of it? So I'm supposed to take advantage of Anto Motio? Oh, okay.
Ah.
Okay, I like what I did, and I'm cool with it.
Hey, the change, I swear. Ah, no, no, no. Ah, this is not. Ah, orí ti ah.
Wọ́n lọ.
Inú bí.
Ochi. See, I respect obìnrin for crying out loud. Why would I take advantage of her being drunk?
Wow.
Kí ló tàbí Bọ́lá gbé kọ́ mi báyìí? Kí ló tàbí Bọ́lá gbé kọ́ mi? Kò return call mi, kò tí ì reply text message tí mo tún send. Ṣé mo ti lose ọmọdé? God. Mo ti fàyọ̀ fọ́. Ti fi ayọ̀ fọ́ because this is the girl I truly love. Ọmọ tí mo nífẹ̀ẹ́ sí kankan lélẹ̀, no matter anyhow tí mo ṣe ń gbọ́ ọmọ tó ọmọ Abímbọ́lá ìkọ̀kọ̀ lọ. Ọmọ yìí ni mo love. Why? Ṣé mo ti fàyọ̀ fọ́ báyìí? Ṣé mo ti fọ́nbù báyìí? Eh? Oh God! Please. Return my call now. Abímbọ́lá.
Malik, mo kàn ní kí n wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni fún àdúró tì mí, fún ìfẹ́ tó ní sí mi. Ọlọ́run á nífẹ̀ẹ́ wọn náà. Torí ọkùnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n. Wọ́n máa sọ fún mi pé ò ní ṣe nǹkan kan fún mi ní alẹ́ ọjọ́ yẹn. Mi ò ní believe it because àwọn ọkùnrin tó wà ń tà ń sìn yẹn, tí wọ́n bá rí obìnrin ní ìròpọ̀ tí mo wà, wọ́n lè ṣe anything.
Thank you. Thanks for the compliment, but gbogbo àlàyé mi náà ṣì ni pé maybe you will look into my request and then just give me a chance to prove my point. Kí n má kàn máa rìn, kí n má kàn máa para lásán, just think about it and I don't know, but
Malik mo understand nǹkan tó ń sọ, but I can't for now because nǹkan tí Ọlátayọ̀ ṣe fún mi, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi. Ọlátayọ̀ àti best friend mi, èèyàn tí mo gbà sílé. Ah, so mi ò tiẹ̀ lè go into any relationship for now because wọ́n ní inú èsìsì kì í jóyàn lẹ́ẹ̀mejì. So my better back up. I don't know, but maybe for now, but I can't. Maybe later, I don't know.
I understand you, but tá bá ní kí á díjú kí èèyàn burúkú fi kọjá, téèyàn rere gan máa fi lọ. Ah, nímọ̀. And besides, I am not him. I'm a different person entirely. I came with a good heart because I truly want well for you. So.
But bóyá kò ṣe fún mi ní time sí.
It's okay. Yeah, if you need to take your time, no problem. Just take your time. I'll be anytime you're ready to say yes, I'm gonna be here. So let me get you something to drink.
Okay, thank you.
Ọlátayọ̀, ṣé ò rí kọ́ mi ni? Mo lè pè pé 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 láti ẹ̀kọ́, ṣé wọ́n fẹ́ pé ò rí kọ́ mi?
Kí ló fẹ́ sọ? Bá sọ pé tí ń pè mí tí mi ìgbé aago ẹ̀, ṣe bí mi náà lórí.
Ṣùgbọ́n ọ̀nà lórí. Ṣọ́rọ̀ nìyẹn. Àtìgbà tí sì ni bí mo ti ṣẹlẹ̀, àgbẹ̀ àtijọ́ ìlú ti change sí ló ti gbé kọ́ mi mọ́. Èmi máa ní Adébímpé ìfẹ́ ọkùnrin.
Èmi ò mẹ́rì. The only baby tí mo ní nínú life mi, the only baby in my life, Abímbọ́lá ló ń jẹ́ bẹ́ẹ̀, not Adébímpé.
Anyways, mo ti dé sí Ọlọ́run. Mo ní kí wá sọ fún ẹni. Mo ti lóyún, kókó rírè, rẹ̀ síbi tí mò ń lọ mọ́.
O ti lóyún.
Wọ́n gbára Ọlọ́run tó lóyún.
Wow! Congrats!
Wow. Ta ló wá lóyún?
Ìwọ ni, of course.
No, ó dà pọ̀ wà òkè.
Abeg, Mr. Man, if na play, abeg make you stop am.
Ṣé mi nìkan mo ń jẹ́? O ó fi òpin o lè tí oyún mọ́ mi lọ́rùn.
Èmi fẹ́ tí oyún mọ́ ẹ lọ́rùn.
Ta ló ní báàgì?
Ṣé kò?
Ṣé ta ló ní?
Jọ sọ kí ló wọ́n try to sọ?
No, mo ń try sọ fún ẹni pé kò help ara.
Ṣó yẹ pé ṣá? Ṣó normal? Ṣó gbádùn? Ṣára ẹ yá? Ta ló bá wí? Ó máa bá mi wí kẹ́ ẹjọ́ ẹgbàá mi ẹ o, ta ló wà nílé mi ẹgbàá ẹgbàá ní ẹ̀ làjà.
Ó ti ẹ̀ dáa.
Nínú ilé mi tí mo máa ń wá every time. Ẹ́
So tí má tiẹ̀ máa gbóyún ẹ̀. Ṣé tí máa gbóyún lọ́wọ́ ẹ̀ lélẹ̀?
Ọ̀ mọ̀ pé tẹ̀lé tẹ̀lé orí mi bẹ́ẹ̀ lẹ́tẹ̀lẹ́.
Ló mi mọ pọ́nmọ́ láta mo fẹ́. Mi mọ pọ́nmọ́ mi mọ Mi ò mọ.
Ṣé mi ọmọ aláta? Màá wá ṣiṣẹ́ ọmọ aláta fún ẹ lẹ́nu.
Ẹ jọ ẹ.
Màá ṣiṣẹ́ ọmọ aláta fún ẹ lẹ́nìí. Ẹ́
Ẹ gbà mí. Ẹ má bínú, ẹ kàn máa lọ ni.
Kí n máa lọ. Ibi lọ́yẹ̀ kí n lọ pẹ̀lú ọmọ ẹ nínú mi.
Èmi kàn mọ́.
Really? Wàá lọ. You are coming back.
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́.
Ó padà bọ̀. Mo bàbá mi bẹ̀. Sori wo wàá kúrò mi gbọ́. Ẹ́ wàá kúrò mi gbọ́. Sori onímọ̀ rẹ̀ ní ìpè ìyàwó ìṣe. Ọ̀dọ̀.
Are you for real?
Ọ̀rọ̀ Fèmí kí n láìkẹ́, ó ti máa wà too scary jù.
Ẹ́ mo ní kó jẹ́ ká wo Yorùbá film lórí net. Àwọn yẹn tiẹ̀ máa ń entertain wa, wọ́n á jẹ́ ká máa mọ bí lè ṣe rí, á lè máa fi rántí ilé dáadáa. Àwọn fíìmù tó ń mọ́gbọ́n dání, òun ṣe àwọn ilé ìtọ́kàn ń bẹ́ra wọn lórí látàárọ̀ tẹ́jẹ̀ kan ṣe ṣàràṣòro. Ah. Wá ọ̀rẹ́, ta ló ń pè látàárọ̀ tó kàn ń pòṣe tó ń pòṣe tó gbé?
Ṣe bí Adébímpé ni. Kí ló ń pè mí fún?
Kí ló fẹ́?
Ta ló mọ̀ fún?
Hello.
Hello.
Yes, kí ló fẹ́? Abímbọ́lá kọ́ ló ń sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀hẹ́. Ṣé o rí i pé wèrè ni wọ́n ọmọbìnrin ṣá? No, o ò tí ì rẹni sọ fún ẹ pé òun ṣe èrè gidi gan ni. Ìwọ, o tún ní gut láti pe Abímbọ́lá. Láti gbogbo òṣì orí burúkú tó ṣe.
Ẹ mo mọ pé kò sẹ́ni tó lè ṣe mistake. Mo mọ̀ pé mo ṣe gbogbo yín ìjọba mi, ẹ ṣe bá mi pẹ́ Bímbọ́. Ẹ bá mi bẹ̀ Bímbọ́, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹjọ́ tútù yìí pọ̀, kí lẹ fẹ́ kí n ṣe? Bísọ́lá má ṣe báyìí fún mi.
O ò fẹ́ bẹ̀. Mo fẹ́ gbẹ́ni sọ̀rọ̀ jàre, oníṣekúṣe, olójú kòkòrò, oníranù. Kí ló máa ń ṣẹ̀yìn èèyàn gan ṣá? Kí ló dé tí nǹkan tó jẹ́ pé nǹkan tí yóò kí ń tẹ́ yín lọ́rùn kó ní nǹkan ló máa ń ranjú mọ́ yín? Ẹ best friend ẹ, ọ̀rẹ́ ẹ tímọ́tímọ́, o wá rọ́kùnrin gidi, o rọ́kùnrin mi, ó wá jẹ́ ọkọ rẹ̀. Àlọ́ ò lójú tí kò gbẹ́nu sọ̀hún. Ṣé o mọ̀ pé ó fọ́ọ̀mù gidi gan ṣá? O inú mi tiẹ̀ dùn pé wọn náà admit ẹ̀ pé ó fọ́ọ̀mù. Wo, jẹ́ kí n sọ fẹ́, má pe fóònù ìmọ̀ tó bá fẹ́ gbé pé o. Má pe Abímbọ́lá mọ́ o, kó rọra fọmọlọ́mọlẹ́ o. Ó lò ṣe oníranù oníṣekúṣe. Gbẹ́nu sọ̀hún jàre, kò sẹ́jọ́ lẹ́nu ẹ. Òdẹ̀. Get out, idiot.
Hello, àwọn tó já fún ọmọ mi lẹ́nu. Hello, ayé mi tèmi má bá mi o, Ọlọ́run mo ti ṣiṣẹ́ o, mo ti tẹ́nu tútù.
Can you imagine? Àwọn èèyàn ya wèrè gan o.
Kí ló ló ṣòun?
Ó kàn sọ rubbish lẹ́nu ni, èèyàn fẹ́ bẹ́ẹ̀ ni, èèyàn fẹ́ ṣe kinní kan kinní kan kinní kan.
Kí ni wọ́n gan tiẹ̀ gbé fún? Ó bá ti máa gbé mi fẹ́ bá gẹ̀yìn sọ̀rọ̀.
Mo kàn fẹ́ sọ tinú mi fún ni. Tó bá bí ẹ̀dá tó bá pè padà, èpè ló máa gbà.
Better.
Ah, l'Amẹ́ríkà. Ah, Bọ̀dé jọ gbé fún ah, Bọ̀dé. Ayé mi ti tèmi bá mi. Ah, níbo mo fẹ́ lọ? Ah, Táíwò. Ah, Táíwò. Ah, ah. Búbú. Oh my God. Ayé mi.
Ayé bá wọ́n ti bọ́ sẹ́lú mọ́ ká. Ẹjọ́, ẹ gbé fóònù mi, ẹjọ́, torí ọlọ́, ẹjọ́ mi ìṣèyàn báyìí. Ló bùsọ̀ lógùdí yá ọ̀rẹ́ mi, jọ, torí Ọlọ́run, jọ, mo ṣe mí pọ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn náà gbé fún ayé mi. Ta ni mo lè pè? Níbo ni mo fẹ́ lọ? Ta ni o jẹ́ ronú sí i? Ọlọ́run, mo ní mo tún lóyún. Ayé mi, yóò jẹ mí, yóò jẹ mí. Ìyá máa jẹ mí o. Ẹ jẹ́ kókó kó sí mi báyìí. Ibo mo fẹ́ lọ? Kó tiẹ̀ gbà mí, kó ti gbà mí síṣẹ́. Àti Táyà, mi ò gbé fóònù yẹn. Ọmọ, I need water. Oh my God, my throat is dry. Ah, nínú òtútù kọ́ tó máa mú mi. Ta ni mo lè pè? Ta ni mo tún lè pè? Ronú sí, ronú sí, ronú sí, ronú sí.
Feeling used, but I'm still missing you, and I can't see.